Yàgbóyàájù ọkùnrin ogun. Kókó lè gun yẹ́sù, kò lè gun àgbàdo. Ká sọ̀rọ̀ kábàá bẹ́ẹ̀ báyìí ní ìyá ọmọlúàbí. Ẹ ti mọ̀ pé kò sẹ́yẹ tó lè jó bẹ́ńbẹ́lúbẹ́ létí omi, àyàfi pẹ́pẹ́yẹ ọ̀pẹ̀ bẹ́ẹ̀ lẹ́sẹ̀ abẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ kò sí bájá ṣe lè rorò tó, kò lè sojú ní méjì lẹ́ẹ̀kan náà. Olúbùnmi ló kọ́ mi, Àdìsá Ọmọláníyì. Ẹ káàbọ̀ sórí ìkànnì Yàgbóyàjú TV, níbi tá a ti máa ń fún yín láwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀yin kọ́ yìí, òní tún máa légbá kan jọ̀rin lọ o. Ẹ wá nǹkan fìdílé tàbí ká ẹ fìdílé nǹkan o, ẹ máa bá mi ká lọ. Látàrí ètò ààbò tó mẹ́hẹ̀, ìjọba ìbílẹ̀ Kòtàngórá ní ìpínlẹ̀ Niger ni wọ́n ti gbé ètò kan kalẹ̀ lábẹ́ olùdarí Barrister Lawal Yusuf, tí wọ́n sì pe orúkọ ètò náà ní Operation Know Your Neighbor. Wọ́n ní ìran àwọn láti gbé ètò yìí kalẹ̀ ní wípé ìwọ tó bá fẹ́ gba ẹni tí kìí ṣe ọmọ onílùú sílé, ó gbọ́dọ̀ mọ ibo ló ti wá, ó gbọ́dọ̀ jẹ́ abẹ́rẹ́ tó lókùn nídìí, kí onílé ọ̀tún kó mọ onílé apá òsì, kí onílé iwájú kó mọ ẹni tó wà ní ẹ̀yìnkùnlé rẹ̀. Lábẹ́ àwọn aláṣẹ Alhaji Haruna Seidu, tí wọ́n jẹ́ District Head of the West, àti Alhaji Idris SB, tí wọ́n jẹ́ District Head of the East. Mímọ alábàágbé ẹni, alábàágbé àdúgbò àti ẹni tá à ń bá ṣe, ká mọ irú iṣẹ́ wo ló ń ṣe, báwo ní ti rìnrìn rẹ̀, nígbà wo ló ń wọlé. Àwọn nǹkan yìí yóò mú kí ètò ààbò kó gbópọn ní àárín àdúgbò, láàárín ìlú àti lágbègbè. Ọjọ́ 5 oṣù kínní ọdún 2026 ní iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà ní ọwọ́ wọn bá àwọn afurasí kan tí wọ́n ń gbé ẹrù kan rìnrìn àjò. Nígbà tí wọ́n tú ẹrù náà, ó jẹ́ àwọn fúláwà tí wọ́n fi ń ṣe oríṣiríṣi bíi bread àti àwọn ohun jíjẹ. Àmọ́ nígbà tí wọ́n tú ẹrù náà ni wọ́n rí i pé ó kún fún ohun ìjà olóró bíi àwọn àdó olóró tó lè dún gbàmù. Wọ́n ń gbé lọ láti ilẹ̀ Sokoto sí ilẹ̀ Niger Republic, tí kò sì dín ní 200 kilogram. Lẹ́nu lọ́ọ́lọ́ yìí ni ọwọ́ bá arákùnrin kan tí í ṣe ẹni ọdún 64, 64 years of age, lẹ́ni tí ó ti fìgbà kan jẹ́ Lagos State Educational Director, eyín Ọláwálé Solomon Falẹ́tí. Ní báyìí, ilé-ẹjọ́ ti sọ sí ẹ̀wọ̀n ọdún 2 àti oṣù 5 nítorí wípé ó jalè owó tó tó ₦48,992,271.73. Ọmọ èèyàn jalè ₦48 million, ẹni wọ́n jù sẹ́wọ̀n oṣù 2 àtọdún 5. Tí wọ́n bá jí búrẹ́dì lọ́jà, wọ́n ò ní wọ́n sọ táyà sí lọ́rùn kí wọ́n dáná sun. Welcome to Nigeria. Ọwọ́ ìjọba task force ti ìpínlẹ̀ Èkó ti bá àwọn tí wọ́n kóra wọn jọ, tí wọ́n pera wọn ní Ọmọ́takú, tí wọn ò dín ní 32, látàrí wípé wọ́n ń da omi àlàáfíà ìlú rú, wọ́n ń farúgúdù, bẹ́ẹ̀ ni wọ́n sì ní àwọn èèyàn lára lágbègbè. Dr. Olúgbémisọ́lá Títílayọ̀ Odùsọ̀tẹ̀ ti jẹ́ obìnrin àkọ́kọ́ tí wọ́n máa yàn gẹ́gẹ́ bí Director General of Nigerian Law School látìgbà tí wọ́n ti ṣe ìṣẹ̀dálẹ̀ iléèwé náà láti ọdún 1962. Sáà ọlọ́dún 4 wọ́n máa bẹ̀rẹ̀ ní ọjọ́ 10 oṣù àkọ́kọ́ ní ọdún 2026, nígbà tí ẹni tí ó jẹ́ Director General of Law School tẹ́lẹ̀, eyín Professor Isa Hayatu Ciroma, tí àsìkò wọn máa tẹnubodò nígbà tí ó bá pé ọdún 8 ní ọjọ́ 9 oṣù àkọ́kọ́ ọdún 2026. Dr. Odùsọ̀tẹ̀, ẹni tí í ṣe ẹni ọdún 54, tí wọ́n wà ní Deputy Director General and Head of the Lagos Campus of Nigerian Law School, ni wọ́n ti padà bọ́ sí ipò Director General of Nigerian Law School báyìí látàrí iṣẹ́ takuntakun tí wọ́n ṣe àti akíkanjú tí ìgbà ipò náà sì jẹ́ ìwúrí fún àwọn obìnrin.
Justice James Omotosho ti pinnu láti ṣe àtúngbéyẹ̀wò lórí ẹjọ́ Nnamdi Kanu. Ìròyìn tó ń jáde ni wípé the International Criminal Court ni wọ́n ti fọwọ́ sí pé kí Justice James Omotosho kí wọ́n ṣe àtúngbéyẹ̀wò lórí ẹjọ́ Nnamdi Kanu tó wà ní ọgbà ẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn agbébọn ṣe ìkọlù sí National Park Service Office tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wà nínú ìbẹ̀rù nígbà tí ìròyìn gbé jáde wípé àwọn agbébọn ṣe ìkọlù sí National Park Service Office tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ọlọ́kà ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní déédéé agogo 9 alẹ́ ọjọ́ Tuesday, ọjọ́ 5 oṣù àkọ́kọ́ ọdún 2026 ní ìròyìn náà gbé jáde o. Nígbà tí wọ́n kàn sí Police Public Relations Officer Ọláyínká Àyànládé ni wọ́n ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ o wípé lóòótọ́ ni o wípé ìkọlù náà wáyé ní déédéé aago 9 alẹ́ ní ọjọ́ Tuesday, ọjọ́ 5 oṣù àkọ́kọ́ ọdún 2026, tí wọ́n sì mú dá àwọn ará agbègbè náà lójú wípé Commissioner of Police àti àwọn ìsọmọgbé wọn ti wà lẹ́nu iṣẹ́ láti bẹ̀rẹ̀ ìwádìí tó tọ́ àtèyí tó yẹ láti dáàbò bo agbègbè náà. Lọ́sẹ̀ bíi díẹ̀ sẹ́yìn, ẹni tí í ṣe sẹ́nítọ̀ ní ìpínlẹ̀ Delta, Sẹ́nitọ́ Ned Okonkwo, ni wọ́n ní aáwọ̀ gbọ́nmi-sí omi ò tó pẹ̀lú ìyàwó wọn, ẹni tí í ṣe eléré àgbéléwò ní ilẹ̀ Nàìjíríà, Nigerian Nollywood actor, eyín Regina Daniels, tí Ned Okonkwo tí í ṣe sẹ́nitọ̀ fún ìpínlẹ̀ Delta sì ń sọ wípé ìyàwó àwọn jẹ́ ẹni tí máa ń lo oògùn olóró. Lẹ́yìn àsìkò tó pọ̀ díẹ̀, Regina Daniels ti jáde o. Ó lóun ti lọ sí ilé ìwòsàn tí ó sì jáde pẹ̀lú ìwé ẹ̀rí tó ń tọ́ka sí wípé kò sí ohun tó jọ mọ́ oògùn olóró nínú ẹ̀jẹ̀ òun o, tóun sì ti ṣe àyẹ̀wò fínífíní ní ọ̀dọ̀ àwọn dókítà onímọ̀ṣègùn òyìnbó. Oyin ń sẹ́ agbọ́n sẹ́ ojú olóko rèé kùlùbùkùlùbù. Ilé-ẹjọ́ gíga nílẹ̀ yìí, Nigerian Federal High Court, tó wà ní ìlú Àbújá ni wọ́n ti fààyè ẹ̀ lẹ̀ o láti gba bẹ́ẹ̀lì ẹni tí ó ti fìgbà kan jẹ́ Attorney General of the Federation, eyín Abubakar Malami, tí ó sì tún fi ìgbà kan jẹ́ Minister of Justice, ni wọ́n ti ní kí wọ́n gba bẹ́ẹ̀lì wọn o, àwọn pẹ̀lú ìyàwó wọn Asabe Bashir àti ọmọ ọkùnrin Abdulazeez Malami, tí ẹnìkọ̀ọ̀kan ó sì máa san ₦500 million, tí àpapọ̀ rẹ̀ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta yóò sì máa jẹ́ ₦1.5 billion, pẹ̀lú ẹlẹ́rìí méjì ẹni gbajúmọ̀ tó ní jọ̀bọ̀jọ̀bọ̀ lọ́rùn tó sì lè bá wọn dásà mọ́kíọ̀kíọ̀. Lágbọ́n ní amúlùúdùn, ohun tí wọ́n dùn mọ́ni nínú òun ni kí ọmọ ẹni máa ṣe dáadáa lójú ẹni. Èyí ló fà á tí Fẹ́mi Adébáyọ̀, tí í ṣe ọmọ Ọ̀gá Bello Adébáyọ̀ Sálámì, tí wọ́n kí ọmọ wọn kú oríire ẹ̀kọ́ àkọ́jáde léyìí tí ó ń ṣe, tí ó kẹ́kọ̀ọ́ jáde ní Ali Ikimo Private University tó wà ní ìpínlẹ̀ Kwara. Lórí ayélujára, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún ọmọ náà.
I am truly proud of the woman you are becoming. Mo dẹ̀ gbàládùra, this is the beginning of many greater accomplishments ahead of you. Always remember that no matter where life takes you, inshallah, I will always have your back. May Allah guide your steps, bless your efforts, and crown your journey with success always. Firdaus, Àjọkẹ́, Niniola.
Tó kó dùn kó pọ̀ kó pẹ́, Olúwa nífi fúnni o. Kò ní jù báyìí lọ fún tàsìkò yìí. Ẹ tún pàdé wa nígbà míì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé a mọ̀ fún yín jẹ back to back láwọn òròyìn tó kí n gbà kan kù yẹbẹ. Olúbùnmi ló kọ mi o, Àdìsọ́ Ọmọláníyì. Ẹ mọ̀ tẹ́tí sí ìkànnì Yágbóyájú TV. Ẹ bá dòwò pọ̀ kẹ́ ẹ lè jèrè tó pọ̀ rẹpẹtẹ o. Ire o.